Nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní di. Ohun tí mo mú wá sí etí ìgbọ́ràn wa láàárọ̀ yìí, òun náà ni àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ tí a mọ̀ sí teenagers. Àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ la rán mi sí. Yorùbá bọ̀, wọ́n ní ohun tí a kò bá ní jẹ, a kì í fi í run mú. Ìtumọ̀ òwe mi náà ni wípé ọmọ tó bá ti bàlágà lọ́kùnrin lóbìnrin, látorí ọmọ ọdún 13 sókè, ọmọ ọdún 13, 14, 15, ẹ má jẹ́ ká bára wa ní àjọṣepọ̀, ẹ má jẹ́ ká bára wa ṣe nǹkan kan tí lọ́kọláya máa ń ṣe tàbí ọkùnrin àtobìnrin máa ń ṣe, tí ìbá ṣe pé a ti gbéra wa sílé gẹ́gẹ́ bí ìyàwó àti ọkọ. Ẹ má jẹ́ ká dán wò. Ẹni tó bá jẹ ìjẹkújẹ á bí ibikíbi o. Kó má jẹ́ wípé ohun tó o ṣe ní kọ̀rọ̀, gbangba kedere làṣírí ti máa tú o. Ó ti yé ọ báyìí. Ẹ̀yin ìpẹ́ẹ̀rẹ̀ la rán mi sí. Ẹ má ṣeré kéré, ẹ má ṣeré burúkú. Ohun tí ẹ bá lọ ṣe nílé ìwé ni kẹ́ ẹ dojú kọ. Mo ń bẹ̀yìn ọmọ girama wí báyìí, ẹ má lọ ṣeré kéré o. Eré kéré, gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ, òun ló ń doyún kóyún. Ẹ̀yin la rán mi sí. Kò dẹ̀ ní dáa kí ẹni bí àṣẹ èèyàn mi kan ní tíjà, ó ní baby born baby, baby bí baby. Ẹ má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká dúró gba ẹ̀yẹ tó tọ́ sí wa ká tó máa lọ ilé ọkọ. Ẹ ṣé púpọ̀. Ojú tẹ fi ń wò mí ní gbogbo ìgbà kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ comment, ẹ like, ẹ share, paríparí ẹ, ẹ follow mi. Ṣe rí ẹni tó bá gbé iṣẹ́ mi lárugẹ, mo ti sọ fọ́ba Elédùwà, yóò gbé iṣẹ́ yín lárugẹ. Ẹ ṣé púpọ̀ ó.